Ẹni ṣọ̀fọ̀ ọmọ o.
Àmín.
Ẹ ò ní ṣọ̀fọ̀ ọmọ.
Àmín. Àmín, àmín, àmín. Ẹ má sunkún. No, bàbá, bàbá ń ta. No, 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 bàbá, bàbá.
Nígbà kan àwọn orúkọ ló pa pé iṣẹ́ bàbá dẹ̀ ń ṣe bára kiri, n ò ṣe bára bàbá Rúkà àti
Ẹ béèrè fún, kì í ṣẹ̀yin lẹ béèrè fún.
Àti bàbá yìí. Kán bá kí bàbá Rúkà bá ti yí wẹ́rẹ́ báyìí, kọ́ bá ti yí wẹ́rẹ́ báyìí.
Ìyẹn Chief Odùṣínà.
Odùṣínà.
Àwọn lẹ ń pè ní bàbá Rúkà. Pé Kí lẹ ní wọ́n ń ṣe fún yín gbà yẹn?
Àtijọ́ gbé. Oore yẹn ń ṣe fún mi náà pọ̀. Kékeré kọ́. Nítorí ebi bá mo ti ronú pé màá.
Ẹ jọ ẹ fáwọn tí ò tí mo fẹ́ kí wọ́n rí ojú wọn, ẹni tí wọ́n ń pè ní, ẹ máa bàbá ìsà ẹ, àwọn ni wọ́n ń pè ní bàbá Rúkà, ẹ Chief Odùṣínà.
Odùṣínà.
Wọ́n yìí ṣe àjòjì ẹ̀yin olólùfẹ́ wa ní Bembeyeke TV. Ẹ àwọn ni Odùṣínà tí a ti máa ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò.
Yá mi náà.
Ẹ wọ́n ń ròyìn wọn dáadáa wípé bàbá yìí sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ló máa ń dìde sáwọn tó máa. Yes ma, yes ma, yes ma. Ẹ pẹ̀lẹ́ ma, ẹ jókòó, ẹ jókòó no, ẹ jókòó sẹ́gbọ̀n wọn báyìí. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmá. So pé àwọn ló máa ń dìde sáwọn tó ń ran àwọn lọ́wọ́. Ó ní àlàyé tí wọ́n ń gbìyànjú àti sọ yẹn o.
Àti bàbá Oníkòkò fẹ́kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn gan-an. Agbára Ọlọ́run, àpò yín ò ní gbẹ o.
Àmín, àmín, àpò wọn ní gbẹ láṣẹ Èdùmàrè.
Àpò yín ò ní gbẹ, ẹni ṣọ̀fọ̀ ọmọ o.
Àmín. Àmín.
Ẹ ò ní ṣọ̀fọ̀ ọmọ.
Àmín, àmín, àmín. Ẹ má sunkún. No, bàbá, bàbá ń ta. No, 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 bàbá, bàbá. Ẹ jọ, mò ń bọ̀.
Báṣọ̀run àbójú náà.
Ẹ̀hẹ́n. 20,000 náírà rèé, ó ní a kò fún yín, 20,000 náírà.
Ẹ ṣeun. Ní agbára Ọlọ́run, ní agbára Ànábì, ara mi gbà.
Àmín.
Kò sì máa ṣe ní agbára Ọlọ́run, ojú òní tì yín.
Àmín, àmín.
Ẹ̀yin tẹ́ ń wá pàpọ̀, ojú òní tì yín.
Àmín.
Gbogbo ohun tẹ́ ẹ ṣe fún mi, Ọlọ́run á wá fi ìlọ́po ẹ̀, á fi ìlọ́po ẹ̀ sápò gbogbo yín pátápátá o.
Àmín.
Àtẹni fún mi lélẹ̀, àtẹni fún mi létí ìjọsí, ní agbára Ọlọ́run, ẹnì ṣọ̀fọ̀ ọmọ.
Àmín.
Ẹnì ṣọ̀fọ̀ ọmọ. Ń lé lẹ́ máa gbé ṣe.
Àmín.
Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, nígbà bá máa dọdún tó ń bọ̀ yìí, iṣẹ́ lẹ́ máa tún pé ah, báwo ló ṣe rí? Báwo ló ṣe rí? Ó máa dáa fún yín jù báyìí.
Àmín.
Ṣé ẹ gbọ́?
Àmín.
Àtẹni tí ó fi owó ìṣọwọ́, agbára Ọlọ́run kò ní kú sókè òkun.
Àmín.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Yes sir. Ẹ ra sir, bàbá. Ẹ ra màmá. Yes, yes ma. Yes ma.
Ẹ ká jókòó yá mi.
Ẹ jẹ́ ká lè jókòó báyìí. You were okay. You were okay. Ẹ jókòó bàbá, ẹ jókòó. Ẹ̀yin ní kẹ́ jókòó. Ẹ jókòó, ẹ jókòó. Yes.
Ẹ ṣé ọjọ́ o.
Yes sir.
Ẹ yẹ ya ìyáálé mi ni.
Okay. Ẹ màmá, àwọn ti wọlé. Wọ́n ti wọlé.
Yàtá o.
Wọ́n ti wọlé.
Ìyàwó ètò.
Okay.
Ètò ẹ kọ́kọ́ kí lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes sir.
Ìyáálé ẹ̀.
So bàbá.
Sir.
Ẹ ra sir.
Ẹ sà.
Yes sir.
Ẹ ṣe ọjọ́ o.
Ẹ wò ó, Ọlọ́run ló ṣe.
Ẹ ṣé o, mi ò ní nọ́mbà yín lọ́wọ́ o.
Ah, ah.
Jẹ́ kí n pè yín o. Mo ń gbọ́ nígbà tẹ́ ń sọ̀rọ̀ ní rédíò o.
Ẹ ìyá.
Mo gbọ́ níjọ́ ìyá sọ̀rọ̀ ní rédíò.
Ẹ sà. Lẹ́yìn fídíò tá a ṣe níjọ́sí, ọ̀kan nínú àwọn olólùfẹ́ wa ló tún ní pé Òun rí yín, òun tún wò pé ẹyẹ lẹ́ni tó yẹ kí èèyàn ó tún nawọ́ sí, nítorí wípé kì í ṣe nǹkan kékeré kéèyàn ní ìpèníjà ojú, kéèyàn sì ti wá dàgbà, àti jẹ àti mu, bó lọ̀rọ̀ orílẹ̀-èdè ṣe rí, gbogbo ẹ̀ lápapọ̀ tá a bá wò ó mọ́ra wọn, á rí i pé kì í ṣe nǹkan tí ó tó rọrùn.
Yàtọ̀ o.
So
Yàtọ̀ Áfíríkì máa bọ̀.
Ok.
Yusuf.
Kí wọ́n lè máa bọ̀.
Yusuf, wàá lọ pé ìyá kí ni wá torí gbogbo ẹ̀ sọ káwọn náà lè gbọ̀kọ́ lè ṣàlàyé ọ̀rọ̀ tí mo fẹ́ láti ilẹ̀ wà lẹ́nu láti àrá
Àwọn ìyàwó yín. Yes, ẹ máa bọ̀ mà, ẹ máa bọ̀ mà, ẹ máa bọ̀. So wọ́n láwọn fẹ́ kí ẹ wà níbí, bàbá láwọn fẹ́ kí ẹ wà níbí.
Torí nígbà kan orúkọ ọlọ́pàá pa iṣẹ́ bàbá dẹ̀ ń ṣe bára kiri, n ò ṣe bára bàbá Rúkà àti
Ẹ béèrè fún, kì í ṣẹ̀yin lẹ béèrè fún.
Àti bàbá yìí. Kí bàbá Rúkà bá ti yí wẹ́rẹ́ báyìí, kọ́ bá ti yí wẹ́rẹ́ báyìí.
Ìyẹn Chief Odùṣínà.
Odùṣínà.
Àwọn lẹ ń pè ní bàbá Rúkà.
Oore yẹn ń ṣe fún mi náà pọ̀. Kékeré kọ́, nítorí ebi bá mo ti ronú pé màá.
Ẹ jọ ẹ fáwọn tí ò tí mo fẹ́ kí wọ́n rí ojú wọn, ẹni tí wọ́n ń pè ní, ẹ máa bàbá ìsà, àwọn ni wọ́n ń pè ní bàbá Rúkà, Chief Odùṣínà.
Odùṣínà.
Wọ́n yìí ṣe àjòjì ẹ̀yin olólùfẹ́ wa ní Bembeyeke TV. Àwọn ni Odùṣínà tí a ti máa ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò.
Yá mi lọ.
Wọ́n ń ròyìn wọn dáadáa wípé bàbá yìí sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ló máa ń dìde sáwọn tó máa. Yes ma, yes ma, yes ma, ẹ pẹ̀lẹ́ ma, ẹ jókòó, ẹ jókòó, no, ẹ jókòó sẹ́gbọ̀n wọn báyìí. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmá. So pé àwọn ló máa ń dìde sáwọn tó ń ran àwọn lọ́wọ́, ó ní àlàyé tí wọ́n ń gbìyànjú àti sọ.
Àti Báṣọ̀run, òun ló wá mú mi lé, tó máa mú mi dé ibi tí n bá fẹ́ gan. Agbára Ọlọ́run, àpò yín ò ní gbẹ o.
Àmín, àmín, àpò wọn ní gbẹ láṣẹ Èdùmàrè.
Àpò yín ò ní gbẹ, ẹni ṣọ̀fọ̀ ọmọ o.
Àmín.
Ẹ ò ní ṣọ̀fọ̀ ọmọ.
Àmín. Àmín, àmín, àmín. Ẹ má sunkún náà bàbá, bàbá ń ta, no, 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 bàbá, bàbá, ìdùnnú ní àsìkò tá a wà yìí, kì í ṣàsìkò ẹkún. Èmi nígbàgbọ́ pé kékeré sì leléyìí. Bàbá, kékeré sì lélẹ̀.
Èmi mo wá bí ẹni tó tí mo tó Tí ọ̀pọ̀lọpọ̀ máa gbé adé máa sá fún mi.
Àárọ̀.
Á pé bóyá mo tọrọ owó ni.
Ah, ah, ah.
Irọ́, mo tọrọ owó. Mo ti kọ́lé.
Ẹ tọrọ.
Ilé kejì ni. Mo ti ta kọ́ngbà ojú bẹ̀rẹ̀ sí dùn mí. Mo ti tà. Mo dẹ̀ tún ti fi kọ́lé kékeré kan sí ibì kan. Bí mo ta yẹn. Nígbà mo tà tó owó yẹn lọ fà á. Ah! N tó wo ìbátan kí n bá kú. Kí n bá kú, mo mọ̀ pọ́n ọmọ mo ní wọn ajá torí ilé yìí. Mo ní ajá torí ilé yìí. Mo ní kí n kúkú mú owó tó kù yẹn kí n fi ralẹ̀, kí n fi kọ́lé. Bí mo ṣe ralẹ̀ yẹn ni mo ralẹ̀ ń re bí bẹ̀rẹ̀. Ọpẹ́lọpẹ́ gbogbo àwọn èèyàn àti àwọn baálẹ̀, bàbá Múrẹ́nì, Taofiki. Ọpẹ́lọpẹ́ wọn, baálẹ̀ àdúgbò yìí, òun ni o. Ọpẹ́lọpẹ́ gbogbo wọn àti bàbá onímọ́tò, bàbá onímọ́tò, bàbá Múlí. Ọpẹ́lọpẹ́ gbogbo wọn ló ń jẹ́ kí n jẹ́ kí n mu àti ọ̀yàwó kò tẹ̀lé sí kíní kankan lọ́wọ́ ìyàwó rárá.
Bẹ́ẹ̀ àwọn ìyàwó yín dúró tì yín.
Wọ́n dúró tì mí, kò sí wọ́n máa jẹ ǹjà èèyàn ti jẹ láàárọ̀.
Ẹ jọ, àwọn ìyàwó wọn, màmá.
Ǹjẹ́ tó ti jẹ láàárọ̀ ni wọ́n sì jẹ. Mo ránṣẹ́ la bá bàbá Rúkà ọmọ ìmọ̀ràn lọ́nà ni.
Mo ní kó sọ pé mò ń bọ̀ lọ́dọ̀ yín.
Tọ́ ẹ ṣẹ́rí, mo sì láwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè, ṣùgbọ́n ẹ jẹ́ n sáré jẹ́ iṣẹ́ tí àwọn tí wọ́n rán mi. Àwọn olólùfẹ́ wa, àwọn ẹlẹ́yinjú àánú ló rán wa sí yín. Èmi sì nígbàgbọ́ pé kékeré leléyìí sì jẹ́ o, eléyìí tó jù báyìí lọ ó sì máa wá gbogbo ṣe ń jẹ́ tọlọ́run. Èmi nígbàgbọ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn àlàyé díẹ̀ tẹ́ ti ṣe yìí, ó fi hàn wípé Ọlọ́run á dẹ̀ sọ ẹkún yín dẹ̀rín.
Àmín, àmín, àmín.
Ó tiẹ̀ ti ń sọ dẹ̀rín.
Àmín, àmín.
Ọ̀kan lára àwọn olólùfẹ́ wa láti òkè òkun, ó ní á má dárúkọ òun, ó ní ká má dárúkọ òun.
Wọ́n ká fàájú aṣọ sí.
Ṣùgbọ́n kí ẹ bẹ́ẹ̀ ni, ẹ jọ, mò ń bọ̀.
Báṣọ̀run àbójú náà.
Ẹ̀hẹ́n. 20,000 náírà rèé, ó ní a kò fún yín, 20,000 náírà.
Ẹ ṣeun.
Ẹ wá bá wa ṣàdúrà fún kó forúkọ ẹ̀ síta. Kódà èmi fúnra mi, mi ò kò torí ẹ̀ ló sọ ní òun tiẹ̀ ní sorúkọ òun fún èmi gan.
Ọlọ́run mú orúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run morúkọ ẹ̀.
Ọlọ́run mú orúkọ ẹ̀.
Irú èèyàn bẹ́ẹ̀, ó tó lẹ́ni à á fi àdúrà sìn, torí tó bá ní jù bẹ́ẹ̀ àtúnṣe. Ẹ bá ṣàdúrà fún.
Ní agbára Ọlọ́run, ní agbára Ànábì, ara mi gbà.
Àmín.
Kò sí máa ṣe ní agbára Ọlọ́run, ojú òní tì yín.
Àmín, àmín.
Ẹ̀yin tẹ́ ń wá pàpọ̀, ojú òní tì yín.
Àmín.
Gbogbo ohun tẹ́ ẹ ṣe fún mi, Ọlọ́run á wá fi ìlọ́po ẹ̀, á fi ìlọ́po ẹ̀ sápò gbogbo yín pátápátá o.
Àmín.
Àtẹni fún mi lélẹ̀, àtẹni fún mi létí ìjọsí, ní agbára Ọlọ́run, ẹnì ṣọ̀fọ̀ ọmọ.
Àmín.
Ẹnì ṣọ̀fọ̀ ọmọ ń lé lẹ́ máa gbé ṣe.
Àmín.
Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, nígbà bá má dọdún tó ń bọ̀ yìí, iṣẹ́ lẹ́ máa tún pé, ah, báwo ló ṣe rí? Báwo ló ṣe rí? Ó máa dáa fún yín jù báyìí.
Àmín.
Ó máa dáa fún yín.
Àmín.
Ó máa dáa fún yín.
Àmín.
Kó wá jẹ́ káàrẹ̀ tí ń wí ìjẹ̀lẹ̀ inú pléènì ọ̀dẹ̀ màmá bá kọjá ẹ̀ máa ẹ máa bá kọjá, kó máa jẹ́ ti yín.
Àmín. Àmín.
Ń re ń bọ̀ wá báyìí lẹ́nu ìjọ mẹ́ta. Ń re ń bọ̀.
Àmín.
Ó ń bọ̀ lọ tòun ń bọ̀ lọ́sìn.
Àmín.
Ẹ máa jáyà, ṣé ẹ gbọ́?
Àmín.
Àtẹni tí ó fi owó ìṣọwọ́, agbára Ọlọ́run kò ní kú sókè òkun.
Àmín. Àmín.
Apáyà tó ràn jù báyìí lọ.
Àmín.
Kékeré ní tó fi ṣọ́ sí mi. Ńgbà tó bá rí bí ọ̀hún ṣe rí, mo mọ̀ pàtó á tún mọ̀ mí. Ní agbára Ọlọ́run, bí mo dẹ̀ ṣe wí fún yín bẹ́ẹ̀ ló máa rí fún gbogbo yín.
Àmín.
Ẹ̀yin náà máa ní ilé iṣẹ́ ti yín.
Àmín. Àmín.
Ẹ̀yin ní ilé iṣẹ́ ti yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣiṣẹ́ níbi ilé iṣẹ́ rédíò Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́. TV.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ̀yin ló polówó nú rédíò.
Ẹ bá ṣàdúrà fún olùdásílẹ̀ iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, òun ló dúró, ló jókòó tì.
Òun ló jókòó tì yín. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, Ilé yín ò ní dàrú.
Olúwa tóbi lọ́ba.
Àmín.
Ọ̀nà yín ò ní dàrú.
Àmín.
Ilé iṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Iṣẹ́ ló túbọ̀ máa gbèrú sí, máa gbèrú sí.
Àmín. Àmín.
Gbogbo àrídùnnú yín ò ní dòfo.
Àmín.
Àrídùnnú yín ò ní dòfo.
Àmín.
Ẹ máa pààrà lé ìwọ, ẹ máa tún máa ràn yàn lọ.
Àmín. Àmín. Àmín.
Ẹ máa ràn yàn lọ.
Àmín. Ẹ ṣé. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀.
Gbé owó bá pọ̀.
Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan. Ó wù mí láti béèrè àwọn ìbéèrè kan.
Kí ni?
Ṣé ẹ lè sọ díẹ̀ nípa ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín ní ṣókí, ní ṣókí?
Iṣẹ́ Ọlọ́run fún yín ní ohun ó láyé lóhùn. Ìyá táwọn, kí ni mo ti ń sọ ń pa kí mo ṣe gbé òun níyàwó?
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ nbí.
Mo ṣe gbé òun níyàwó.
Ẹ jókòó báyìí, ẹ jókòó báyìí.
Máa sọ díẹ̀ ń bẹ́ẹ̀. Mo ṣe gbé òun níyàwó rẹ̀, mo ti ń sọ fún láti pé owó tí mo mú wálé láti Kánò, 1 million ni.
Láyé ọdún wo?
Nígbà ayé pọ́ńtọ̀, nígbà ayé kọ́bọ́ ní 1969 ni mo lọ Kánò. Mo lè rí owó lọ́hùn torí mo ní ìgbà yẹn, ká tó di ìgbà yẹn, mo gbowó ndójì, mo gbowó Adébọ̀ tó wà lọ́wọ́ mi. Òun ni mo fi kọ́lé Ọ̀dẹ́dá. Mo kọ́lé sọ́dẹ́dá, mo kọ́lé sọ́dẹ́dá, mo ṣe ìgbéyàwó ńgbà yẹn, gbogbo ẹ̀ ń dùn. Ọmọ ni mi ò tètè bí. Ìgbà tí mo dẹ̀ máa bẹ̀rẹ̀ sí bímọ, kí mo bẹ̀rẹ̀ sí ṣe.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe ńgbà yẹn?
Bíríkìlà ni mo kọ́. Ní 1961 mo bẹ̀rẹ̀ iṣẹ́ bíríkìlà. Mo fi 1969, mo lọ Kánò ní 1969. Mo ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn òyìnbó kan. Wọ́n sọ sílè sílè 10 fún mi lójúmọ́. Mo gba sílè 10 yẹn, mo gba sílè 10 yẹn, mo gba sílè 10 yẹn. Mo fara mọ́ gbáǹtù, mo ti rí 1 million. Bí mo ṣe wálé nìyẹn kí n tó wá fẹ́ yà yìí. Ẹ sì rí kóńdó bí ọmọdé náà. Bá àkọ́bí ẹ̀ bá dé bílíìsì iṣẹ́, kéèyàn kó gbé àwa nìlí kọ́ńkọ́ lọ́rùn ni.
Kódà bàbá, ẹ ti ṣàlàyé díẹ̀, ṣùgbọ́n irú ẹ ti sọ díẹ̀ fẹ́rẹ́fẹ́lẹ̀ kan nípa ìhà tí àwọn ìyàwó yín kọ sí yín.
Bẹ́ẹ̀ni.
Pé wọ́n dúró tì yín gan.
Kò sí ìtò lọ́nà méjèèjì, àwọn méjèèjì náà ni, kò sí ìtò lọ́nà wọn.
Kò sí kankan tó sọ pé bò ní.
Kò sí pé bá fi ilẹ̀, bá máa fi ilẹ̀, wọn ò béèrè owó ọjà wọn lọ́ fi ń fún mi lóúnjẹ. Nígbà kúrọ̀ Ọlọ́run á mú mi. Kókó lélẹ̀ ń ta, eléyìí ń ta láìlọ́,
Àwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi bí, lẹ́gbẹ̀ẹ́ àlàáfíà mi bí.
Ìyáálé ó ń ta láìlọ́ọ̀mù, ó ń ta kókó. Tẹ́lẹ̀ bá bú kókó fún mi láàárọ̀, ilé àbò ń jẹ fún mi lọ́sàn-án, bá tún dá lẹ́yìn ilé ìyàgbọ́ ń jẹ agbé fún mi. Bí mo ṣe ń ṣe láti ilẹ̀ wa nìyẹn.
Tálàáfíà sì jọba.
Títí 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 mo fi di ẹni tó dàgbà tó tí n kò dẹ̀ mọ́ ń ṣe mí lójú bìrìbìrìbìrì. Ilé bàbá Arúkà, èmi mo kọ́. Mẹ́ni mẹ́ni ilé.
Ẹ̀yin ni bíríkìlà tó ṣiṣẹ́.
Èmi ni mo bẹ̀rẹ̀ láti ilẹ̀ wa. Ilé bàbá onífàyè tó wà lọ́kàn yìí, èmi mo ṣe. Ilé tíṣà tó wà lọ́hùn yẹn lókè ẹ̀, èmi mo ṣe. Ilé ìyá ṣáàkì tó wà lẹ́gbẹ̀ẹ́, èmi mo ṣe. Ilé ìyá káńfọ̀ tó dojú kọ
Àtàwọn ilé míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ̀.
But ilé ọdẹ tó wà wájú wa yìí, èmi mo ṣe. Tí nǹkan kan ò ṣe mí. Bíríbìrìbìrì báyìí ni ìkíni
Lẹ́ẹ̀kan dé mọ nǹkan tó fà á. Ó ti tọ́dún kèlò báyìí tẹ́ ti ní ìpèníjà yìí?
Ọdún keje, ọdún keje tí mo rí tí mo tó.
Ọdún keje rèé. Ọdún keje rèé, ó dáa. Ẹ ṣé, ẹ jẹ́ kí n sáré bá màmá náà ní àwọn gbólóhùn kan. Ẹ jẹ́ kí n mú kí yín mà. Ẹ ṣeun. Bàbá ti ròyìn yín dáadáa. Wọ́n sọ bẹ́ẹ̀ ṣe dúró tì wọ́n. Ìyẹn fi hàn wípé ìyàwó rere lọ́ọ̀dẹ̀ ọkọ lẹ jẹ́, tẹ́ ẹ sì fàpẹẹrẹ lélẹ̀ gan fún àwọn ọmọ yín, kódà àti àwọn míì tó wò yín tó rájẹ̀kọ́. Kí làwọn nǹkan tí ẹ lè sọ ní ṣókí nípa bàbá kó tó di pé irú ìpèníjà yìí dé?
Ọ̀sán gan náà ni gbogbo ohun tó ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀, bọ́rọ̀ ojú yẹn ṣe ṣẹlẹ̀, ó yé Ọlọ́run. Torí kì í ṣe pé nǹkan tó ń èèyàn kó rí bẹ́ẹ̀, pé kó máa ríran. Kí lèèyàn wá fẹ́ ṣe? Èmi ṣé èèyàn wá da ọmọ lẹ̀? Ìyá olú ẹ̀ tẹ wà léèwé, kéèyàn wà lè kékeré, èèyàn kò kọ́kọ́ lẹ̀. Àwa torí wọn wá rí báyìí. Wọn fi irú yẹn kọ́ ètò ní ìbẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì bí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àwa àwọn tó bí mi, àwọn tó bí àwọn bàbá mi lọ sí ẹ̀ka ṣọ́ọ̀ṣì ìmàle làwọn. Ẹni tó dẹ̀ yẹ kí n rí wọn fẹ́, Kírísítẹ́nì ni. Èmi tó dẹ̀ yà, mo rí pé ọmọ mi kan ṣe pé kìíní àti kòkó ni mo ti ń gbọ́mọ yẹn lọ sí ṣọ́ọ̀ṣì, mo lè ṣe dẹni tó rí gbogbo àdánwò ni mo rí bí gbogbo ogun ṣe lọ sí ṣọ́ọ̀ṣì ni. Wọn ṣẹ̀ mí, wọn ṣe nǹkan kan pẹ̀lú mi. Mo kàn bá láì ní tèmi pé kọ́ ọmọ lè jẹun, pé kọ́ lè.
Dà, ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ màmá. Mo kí yín mà. Ẹ ṣeun.
Ọjọ́ mẹ́ta, ẹ ṣé o.
Ẹ ṣé púpọ̀ mà. Ẹ ní ṣókí, màá fẹ́ kí ẹ sọ nǹkan kan nípa bàbá. Kí ni tí ẹ lè sọ?
Ayọ̀ àtàlàáfíà la fi fẹ́ra wa, ṣùgbọ́n mi mọ̀ pé irú eléyìí máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo dẹ̀ bímọ fún wọn. Ọmọ mẹ́rin ni kó tó kù mẹ́ta. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó dẹ̀ kù, kò sí tó yàn kù nínú gbogbo wọn. Ṣùgbọ́n náà ń ṣoríire. Kò jẹ́ bí ó ṣe jẹ́ kí tọ̀dọ̀ mi náà dẹ̀ tó bẹ̀rẹ̀, mi mọ̀ bí gbogbo ẹ̀ ṣe rí.
Pé ẹ̀yin náà ní ìpèníjà ojú.
Kí ẹ̀yẹ kò rí èyí, kò jẹ́ kí oṣù 6 pàpà.
Ẹ pẹ̀lẹ́.
Bó dẹ̀ ṣe yí bíríbírí kó dẹ̀ di pé ojú rẹ̀ kòkòrò rẹ̀ kọ́kọ́ bò. Ó sọ̀rọ̀ ní kòkòrò yẹn ni kò lè ríran mọ́.
Pé kòkòrò kọ́kọ́.
Kòkòrò ló kọ́kọ́ bò gbogbo ara ẹ̀.
Èé.
Yìí jẹ́ mọ̀ pé ó ti kú. Mo ló ti kú ni. Torí ó lóun ló kó ọ̀dọ̀ wọn, ó ló kó ọ̀dọ̀ wọn báyìí. Yóò yàrá tó padà. Tí kò dẹ̀ lè rìn. Máa la gbé inú yàrá láàárọ̀. Máa gbé jáde á jẹun. Máa tún gbé padà sínú yàrá. A lo oògùn títí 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 Ọlọ́run tó dẹ̀ jáde. Kò sí ilé oníṣègùn ya òde ládùúgbò. Bó ń bá dẹ̀ ríran, bẹ́ẹ̀ mi ò ríran, ń bá dénú kòtò máa ríran. Bá bá kú máa ríran. Torí mo ti ṣe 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 ó sú mi. Ọpẹ́lọpẹ́ gbogbo èèyàn ṣá. Ọpẹ́lọpẹ́ gbogbo èèyàn. Ìmáa pé kí n máa mú mi lọ hospital. Ìmáa pé kí n ò ní kí ni kankan lé. Olómi àní kí n mú fún kọ́ mẹ́wàá wá bá mú fún. Bàbá fún mi ní kí ni irọ́. Ìyá mi ò dẹ̀ ríran mọ́. Mo yára jókòó mi.
Ó dáa, ní ṣókí, ní ṣókí báyìí, ẹ dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ ẹni tó fi nǹkan ránṣẹ́ sí.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹni fi nǹkan ránṣẹ́ sí mi o. Mo dúpẹ́ gidi o. Mo dúpẹ́ o. Kò ní ṣaláìsí, kò ní ṣọ̀fọ̀ ọmọ, kò ní ṣọ̀fọ̀ ìyàwó.
Àmín. Àmín.
Àwa ní ò ní ṣọ̀fọ̀, a ní ṣọ̀fọ̀ ọmọ, a ò ní ṣaláìsí.
Àmín. Àmín. Ẹ ṣeun. Àmín.
Ohun burúkú kò ní gbé, kò ní ṣe wá.
Àmín.
Ní agbára Ọlọ́run, lágbára Jésù, ń re ń re ń re ni wọ́n máa gbé ṣe.
Àmín.
Ó máa ṣojú ẹ̀mí wa.
Àmín.
Èmi gan, kójú mi bá là, kójú mi bá là, màá tún ṣe àdúrà tójú yìí lọ. Ṣùgbọ́n orúkọ òun tọ̀hún, Nígbà mọ̀ máa bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún.
Àti ẹ̀ Ọlọ́run tiẹ̀ ti mọ̀ ó ti ń lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Tọ́ ẹ rí i pé ojú ọ̀pọ̀lọpọ̀ ń rí, ṣùgbọ́n a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lẹ́yinjú àánú tó jẹ́ pé gbogbo ìgbà gbogbo lẹ̀yin máa ń fẹ́ láti ṣoore, lẹ̀yin máa ń fẹ́ láti ṣe àánú. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan lónìí. Gbogbo ìgbésẹ̀ àti ohun tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ẹ mọ̀ wípé ẹ fi ń gbin nǹkan kankan sílẹ̀ ni, tó sì jẹ́ pé ó di dandan kó ṣèso ohun tẹ́ ń gbìn nílọ́po ìlọ́po. Èrè ńlá ń bọ̀ fún yín. Tọkàntọkàn ni mo fi ń sọ wípé bọ́lọ́run sì ṣe ń bẹ tí ìwàláàyè rẹ̀ sì wà, òkè òkè lẹ́ẹ̀ máa lọ o ní gbogbo ọjọ́, ẹ ní wálẹ̀ láéláé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń nawọ́ sí gbogbo àwọn olólùfẹ́ wa, a mọ rírì yín púpọ̀ o, kò ní tán lọ́wọ́ yín níbi tẹ́ wà. A sì mọ̀ pé ẹ̀ ń ṣe tinútinú, torí ọ̀pọ̀lọpọ̀ yín á sọ pé sẹ́ ẹ tí ẹ fẹ́ kí wọ́n dárúkọ yín, ẹ fẹ́ kí wọ́n ṣe gbá. Ìyẹn fi hàn wípé kì í ṣe orí ẹ̀kẹ́ ẹ̀dẹ tàbí àwọn oore ojú ayé lẹ̀ ń ṣe. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Ó dìgbà kan náà. Olúwa tóbi lọ, àwọn náà tó ń dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
Tọ́ dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ mi o. Ẹ ṣeun púpọ̀, ó dìgbà kan náà.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Salomon ló mú ní báyìí, òun ni ẹ máa wò.